Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ̀yin olólùfẹ́ Yínká TNT. Ẹ kú déédéé wòye, ẹ kú bójú ọjọ́ ṣeré. Ṣé dáadáa ni mo bá yín? Ṣe rí ẹ̀yin obìnrin, akèrègbè yín fúnra rẹ̀ ló máa ń ṣe ibi tán máa ti fokùn sóun lọ́rùn. Ẹ láìkí irọ́, òun lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ṣe ń bọ́ sọ́wọ́. Òun lọ́pọ̀lọpọ̀ yín títí ẹ máa fi kó ẹ máa jì ọ̀pọ̀lọpọ̀ èyí tó yẹ kó jìyà lọ́wọ́ ọkùnrin á máa jìyà lọ́wọ́ ọkùnrin láíláí ni. Nítorí pé ọ̀dẹ̀ lọ́pọ̀lọpọ̀ nu yín, ẹ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ, ẹ fẹ́ràn irọ́. Ẹni tó máa parọ́ fún yín òun lẹ máa ń wá. Àwọn tó dẹ̀ ti mọrú ikú tó pa yín, wọ́n ti mọ nǹkan tẹ fẹ́ gbọ́, nǹkan tẹ fẹ́ gbọ́ nìkan náà ló máa sọ fún yín. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ single níta, ẹlòmíì ti wà nínú relationship 10 years, 5 years, kò jókòó kó béèrè ẹ̀ léèrè pé kí ló dé tí wọ́n propose sóhun kó nǹkan fẹ́ òun, kò béèrè lọ́wọ́ ara ẹ̀ rí. Àwọn tẹ́rí tán ṣe marriage láàbùrọ̀ tán pọ̀ jù nù wọn, ìmí ìwé ló fi ń fẹ́. Ṣebí kan ni mo gbé wá sórí platform mi lánàá tó ní ọmọ 25 àbí 26 tó fẹ́ ìyá 69, tó ti jọ wà for tó ìyá 62, tó ti jọ wà for 7 years, ìyá ti pé 69, ó ti pé 32 nsìn. Ẹ àwọn tó wà lábúrò tẹ́rí tán ṣe marriage ṣokóṣokó yẹn, ìwé lọ́pọ̀lọpọ̀ wọn fi ń wá. Ìwọ tó wá wà nínú relationship pẹ̀lú ọkùnrin, ìjó ti béèrè ẹ léèrè pé kí ló dé tí ò fẹ́ mi, kí ló dé tí ò propose sí mi. Ẹ rò pé àwọn ọkùnrin stupid, wọn ò gbọ́n, wọn mọ nǹkan tó fẹ́. Àní tó dẹ̀ wà nínú ilé pẹ̀lú ìyàwó ẹ̀, ìyàwó lè máa fi gbígba lórí o, ṣùgbọ́n ìyàwó ẹ̀ ò ní filẹ̀ tó lóun gan mọ̀ pé ó dá, ó dẹ̀ mọ̀ pé ìta tó bá kù díẹ̀ kó ṣe mistake, àwọn family àbá wípé ó jẹ́ ya má fọkọ́lẹ̀, ọkọ náà wò pé òun ti bímọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà nínú ìgbéyàwó, ọmọ ló keep wọn síbẹ̀, wọn wà happy, wọ́n máa wá happiness wọn elsewhere. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ tó àwọn tó single gan ò tí ì rọkọ, ìwọ tó jẹ́ tó ti bí márùn fọkùnrin mẹ́ta, o rò pé easy pé láti rọkọ bẹ́ẹ̀. Nígbà tọkùnrin bá wá bá yín tó yẹ tó jọkùnrin tó dáa, tó yẹ kẹ́ enjoy ẹ, kẹ́ dẹ̀ fọkàn sí, kẹ́ dẹ̀ máa gbàdúrà bí Ọlọ́run lè ṣe ọkàn ẹ̀ pé kó tiẹ̀ sọ pé òun fẹ́ yà yín fún ìyàwó kejì. Ẹ máa béèrè, ìwọ ti bímọ mẹ́rin o gẹ́gẹ́ bí obìnrin o, wàá máa béèrè lọ́wọ́ ọkùnrin, ọmọ mélòó ló ní, ìyàwó mélòó ló ti fẹ́, ah ọmọ yẹn ti pọ̀ jù. Ìwọ obìnrin tí ò yẹ kó o bímọ púpọ̀, o ti bí mẹ́rin, òun complain pọ̀ lọ́mọ márùn-ún ọkùnrin ti pọ̀ jù, orí yín ti dàrú, ẹ ti ya wèrè. Ẹ̀yin ọkùnrin náà, ẹ̀yin náà gbọ́n, ṣé bọ́ dẹ̀ ni wọ́n bá ti wá bí yín pé ẹ ti má rì, bẹ́ẹ̀ bá lọ́mọ márùn-ún, ẹ sọ fún wọn pé ẹyọkan lẹ ní. Bẹ́ẹ̀ bá níyàwó méjì, ẹ sọ pé àfùyàwó lẹ ní. In tí wọ́n fẹ́ máa gbọ́ ni ẹ̀ tán ti ba ayé yín jẹ́, ẹ̀yin gangan lẹ́ ń jẹ́ kó máa fòbó yín jó gífà. Because tọkùnrin bá sọ tòótọ́ fún yín tó dẹ̀ láìkí yín, ẹ̀ sá ẹ̀ nífẹ̀ẹ́. Tó bá wá parọ́ fún yín, ẹ̀yin atúrọ́ tàbí èlùbọ́, tó bá parọ́ fún yín, ẹ fi pé òótọ́ ló sọ fún yín, because tó bá sọ òótọ́ fún yín, ẹ máa sá. Ó ní mo ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ yín ti ya wèrè, wọ́n máa máa lù yín ní jìbìtì ara, jìbìtì òbò láyé títí ayé máa fi parẹ́, torí ẹ̀gbọ́n omi lèèyàn ń tẹ̀ kó tó tẹyan rìn, ẹyin ló máa ń di àkùkọ. Igi téèyàn bá fojú rèèyàn ńgbà míì ló máa ń bẹ́yàn lójú. Nígbà míì relationship tó kàkún tó fi pé bí a kò lè ṣe ṣe nígbà míì ló máa ń work. Ẹ máa sọ pé ìyá ọmọ mélòó ló bí, ìwọ tó o béèrè ọmọ mélòó ló bí, ìwọ obìnrin o ti bímọ mẹ́rin, bàbá mẹ́ta o. Òun tó wá ń bèèrè lọ́wọ́ ọkùnrin tẹ́ pé ìyàwó kan ló ní láyé ẹ̀, ó dẹ̀ ti bímọ márùn-ún. Òun sọ pé àyẹn ti pọ̀jù pẹ̀lú ìyàwó, orí ẹ̀ ti yí. Ṣé ńgbà tó ti bí ọmọ mẹ́rin bàbá mẹ́ta, òun expect ọkọ mi? Ọkọ tó bá tiẹ̀ fẹ́ ńgbà yẹn, ó yẹ kó mọ̀ pé ó kàn ṣàkọ̀fẹ́ ni. Èébú yẹn máa wà lára ẹ̀ lẹ́yìn ọmọ mẹ́ta bàbá mẹ́rin, àbí lẹ́yìn ọkọ mẹ́ta. Ojú ò kì í tì yín ni. Ẹ tún máa béèrè ọkọ ni mò ń fẹ́, ọkọ ni mò ń fẹ́. Ó yẹ kẹ́ ti mọ̀ pé lẹ́dàá yín ò gbé lẹ́dàá ọkọ nígbà tó ti ṣé ìwà ẹ ló burú débẹ̀ ni tọkùnrin bíi mẹ́rin ṣe fi ẹ́ lẹ̀. Ó yẹ kó mọ̀ pé ẹlẹ́dàá ẹ bóyá ẹlẹ́dàá ẹ ò rọ̀ mọ́kọ. Tó bá dẹ̀ ní relationship, kó tiẹ̀ kọ́kọ́ ní sùúrù, kó wo ibi tó máa bá dé. Ẹ ti máa fẹ́ ọkọ from day one. Ẹ̀yin ọkùnrin náà ẹ máa parọ́ fún wọn náà. Ẹ wọ relationship from day one, ẹ ti máa béèrè pé ẹ ti máa wá ọkọ from day one of relationship. Ní ọkùnrin tẹ́ pé ibi tó sì wà gan, ara ní ó ń wọ́gbọ́n tó máa fi jáde. Ìwọ obìnrin tó dẹ̀ jẹ́ pé irú obìnrin tó gbé sílé tẹ́ pé òbò kan náà ló jọ wà ń dìín, wà wá máa tún wá ní pé kó jáde nínú ibi tó wà kó tún wá wọnú mi láì farabalẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀ kí ń farabalẹ̀, ẹ̀yin máa ń kúrò nínú ilé ọkọ.
Kẹ́ tó kúrò lé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti máa ń ronú ọkọ míì láì tẹ̀ tí ì máa upgrade ara yín o. Ẹ ti máa ronú ọkọ míì. Obìnrin, ọkùnrin bá fi ìyàwó lẹ̀, ó máa ń farabalẹ̀ ni. Àwọn máa ń farabalẹ̀, ẹ̀rù máa ń bà wọ́n. Bẹ́ẹ̀ yín ẹ máa kúrò nínú ilé ọkọ kẹta, ẹ tún máa ronú ọkọ míì, ẹ ní upgrade ara yín, ẹ ní jókòó kẹ́ ronú pé kí ló tiẹ̀ fà á gan tí mi ò fi rí ilé ọkọ gbé, àwọn nǹkan wo ni mo ń láti drop so that tí n bá rọ́kọ míì, irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. Ẹ ní rò ó gbùdùgbùdùgbùdùgbùdù, ẹ bá tún rẹ́ lòmí, ẹ tún ti lọ. Ọkùnrin ò kì í ṣe bẹ́ẹ̀. Tẹ bá ẹ má jẹ́ kó máa tàn yín. Àwọn ìwà yẹn mú wá, ó mú àwọn ọkùnrin tàn yín ni. Nǹkan tẹ́ fẹ́ gbọ́ ni kán láwọn fẹ́ fẹ́ yín from day one. Ẹ ti máa bọ́kùnrin sọ̀rọ̀ pé ẹ fẹ́ fẹ́ ọkọ, ẹ dẹ̀ṣẹ̀ kúrò nínú ilé ọkọ kan ni o. Nínú ilé ọkọ tẹ́ ẹ jókòó tẹ́ kúrò yẹn, ẹ tí reflect, ẹ tí reflect pé kí ló mú mi kúrò ńbẹ̀, kí ló fa ìjà wa, kí ló fa wàhálà wa. Ẹ tí reflect pé ìjẹ́ tí bá ṣe ilé ayé mi báyìí, tí bá lọ́kọ mi, ìjẹ́ ọ̀nà mi ò ní better. Ẹ tí reflect, ẹ tún ti ń ronú ọkọ mi. Wọ́n mọ máa gbá yín láéláé ni. Ẹ ti ya wèrè. Wọ́n mọ máa fòbó yín jó gífà títí ayé máa fi parẹ́ ni. Àwọn ọkùnrin á dẹ̀ máa tàn yín. Ó yes, kó máa tàn yín. Wọ́n bá ti meet obìnrin tó ti rí pé ọ̀rọ̀ ọkọ ni, ìwọ náà sọ fún pé o fẹ́ fẹ́, tó bá ti do bí ẹ̀mẹ́ta, kó dust ẹ̀. Ẹ yé máa push ẹ̀ sí ọkùnrin pé ọkọ ni mò ń fẹ́. Ìwọ tó bímọ mẹ́ta, òun sọ fọkùnrin pé ọmọ márùn tó bí ti pọ̀ jù. Ìwọ obìnrin tó yẹ, ìwọ obìnrin gangan tó yẹ pé wọ́n máa bẹ́ ẹ tọ́mọ ni, òbí mẹ́rin. Kò sóbìnrin tó wà láyé tó mọ̀ pé òun ló máa dá tọ́ ọmọ. Kò sí obìnrin tó wà láyé tó mọ̀ pé òun ló máa dá tọ́ ọmọ tó máa bí ju méjì lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń bí sí ọkùnrin lọ́rùn ni wọ́n fi máa ń yín lẹ̀ yẹ́nyẹ́nyẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń bí níbi wípé kó ọkùnrin má bàa fẹ́yàwó mi, kó má bàa ní change lọ́wọ́ débi tó máa ṣe fàájì àbí sọ pé òun fẹ́ bímọ mi. Lọ́pọ̀lọpọ̀ wọn ṣe ń bílẹ̀. Kò sí obìnrin tó mọ̀ pé òun dá wà, òun máa dá tọ́mọ tó máa bí ju méjì lọ. Gbogbo ọ̀nà tẹ́ máa fi gbá wọn, tẹ́ máa fi gbá àwọn ọkùnrin, tẹ́ máa fi báyé wọn jẹ́, drag wọn náà lẹ́ máa wá. Ẹ̀ tún kúrò nílé kan, ẹ̀ máa wá kan. Ẹ̀yin ọkùnrin, ẹ yára yín brain. Ẹ bá ti róbìnrin kan tẹ́ ti mọ̀ pé ọkọ ló ń wá, tó òbó dẹ̀ wù yín dó, ẹ̀yin náà ẹ̀ tán kẹ́ sọ pé ẹ máa fẹ́. Kódà ẹ sọ pé ìyàwó half, ọmọ ẹyọ kan lẹ ní, so that a lè jump at it. Ẹ bá dẹ̀ ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe tán, kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ìgbà àfẹ́wé inú oko àfẹ́ kan bẹ̀. Anyway, mo fẹ́ obìnrin for Yinka International àti Yinka Ìjọ Mímọ́. Obìnrin fún Ìjọ Mímọ́ àti fún Yinka International. Ọkùnrin fún Ìjọ Mímọ́ àti fún Yinka International. But note, kò sí Naija ń bẹ̀. Naija, ẹ mọ requirement yín. Naija, ẹ mọ àwọn nǹkan tó yẹ kẹ́ ní. Naija, ẹ mọ àwọn nǹkan tó yẹ kẹ́ ní, ẹ mọ requirement, ẹ mọ àwọn nǹkan tó yẹ kẹ́ ní kẹ́ tó join group. So obìnrin fún Ìjọ Mímọ́ àti fún Yinka TNT International, ẹ kàn sí mi lórí +44 7404851234. Ẹ yé máa tanra yín, wọ́n á kàn máa do yín nídò, wọ́n máa fi rọ́ do yín, á máa fi rọ́ gba pátá dì yín. Ẹ yára yín ní brain. Yinka TNT International, Yinka TNT Ìjọ Mímọ́ àti Òtítọ́, ẹ kàn sí mi. Ẹ káàárọ̀.